Àlùfáà ìjọ kú sórí obìnrin lọ́tẹ̀ẹ̀lì tí wọ́n gbéra wọn lọ. Títí di àkókò tá à ń kó ìròyìn jọ, ṣe lẹ́nu sì ń ya àwọn èèyàn tí wọ́n gbọ́ sí bí àlùfáà ìjọ Kátólíìkì St Peters kan, olóògbé Joseph Kariuki Wanjiku, ẹni ọdún 43, ti kú sórí ọ̀rẹ́bìnrin rẹ̀ lásìkò tí wọ́n gbé ara wọn lọ sí òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tó wà lágbègbè Gatanga lórílẹ̀‐èdè Kenya. Aláròye gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 8 oṣù keje ọdún yìí ni Joseph gbé ọ̀rẹ́bìnrin rẹ̀, abilékọ Ruth Nduhi, ẹni ọdún 32, lọ sí òtẹ́ẹ̀lì tí wọ́n ń pè ní Mona Lisa Hotel Delview tó wà lágbègbè Gatanga yìí láti lọ́ọ́ gbádùn ara wọn gẹ́gẹ́ bí ìṣe wọn nígbà gbogbo tó bá wù wọ́n. Wọ́n ní kò pẹ́ rárá táwọn méjèèjì wọnú yàrá tí wọ́n gbà tán ni Ruth tó jẹ́ àlè Joseph fi sáré bọ́ síta, tó sì fi gbígbọ́nu pé káwọn èèyàn tó wà nítòsí wá bá òun wo bí Joseph ti ń ṣe o nínú yàrá táwọn wà. Òòyì ojú ni wọ́n ní Joseph ń sọ pé ó ń ṣe òun lẹ́yìn táwọn wọnú yàrá náà tán, tí kò sì lè dìde lórí bẹ́ẹ̀dì tó sùn sí. Lójú ẹsẹ̀ táwọn òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì náà ti gbọ́ sọ̀rọ̀ náà ni wọ́n ti tẹ̀lé e lọ sínú yàrá tí àlùfáà yìí wà, tí wọ́n sì bá a níbi tó sùn sí gbalaja. Wọ́n gbé e dìgbàdìgbà lọ sí ọsibítù aládàáni kan fún ìtọ́jú, ṣùgbọ́n àwọn dókítà tó wà níbẹ̀ ní òkú ọkùnrin yìí ni wọ́n gbé wá, kì í ṣe ààyè rẹ̀ rárá. Lórí ìṣẹ̀lẹ̀ yìí kan náà, iléeṣẹ́ ọlọ́pàá agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ti sọ pé àwọn ti gbọ́ sọ̀rọ̀ ọ̀hún o, àti pé àwọn ń ṣiṣẹ́ lórí ìwádìí takuntakun láti fi ẹsẹ̀ ikú tó pa Joseph múlẹ̀ dáadáa. Alūkkóró àwọn ọlọ́pàá ọ̀hún sọ pé ohun tí àwọn gbọ́ nìyẹn, lẹ́yìn ìwádìí táwọn bá sì ṣe làwọn tó máa mọ ohun táwọn yóò ṣe fún Rúùtù tí wọ́n jọ yan ara wọn lálẹ́ báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.